Ọmọ ìyá jẹ. Lóòótọ́ mo fún Bálíkì lákàmọ́ pẹ̀lú bọ̀dá mọ́kálíkì. Ṣùgbọ́n nígbà tó bẹ́ mi lọ́wọ́ kan mo dáríjì. Mo lè kú fún Bálíkì, má ṣe gbogbo nǹkan tó bá nídìí. Bóyá lọ́jọ́ súná mi wọ́n sanwó pé kọ́mọ má rìn dìn. Mo ti rìn dìn, mo ti gọ̀ ẹ̀fọ́ tí mo jẹ wọn lè pọ̀. Ẹ̀rọ nú pọ́ọ̀tù mo ti bọ̀, abọ́nú kíchìn mo ti fọ̀. Tó bá tún fẹ́ sùn lálẹ́ pé mi bó rán mi ṣẹ́ wọn lè kọ́. Àbíṣẹ́ kí ni mo gbà gan tí bá sọ pé mo lè pọ̀. Ṣùgbọ́n lọ́jọ́ kan mo yarí kanlẹ̀, nígbà tá ń gbé lámì kanlẹ̀. Mo fojú Bálíkì gbolẹ̀ bíi ti búrọ́ọ̀ṣì ta fi fọlẹ̀. Kékeré láti ṣọ̀rẹ́ ta ti rẹ̀kọ́ ta fi ń jọlẹ̀. Ṣùgbọ́n nísìnyí ó ti di yàrá kan tó ní 13 toilet. Ah, every corner làwọn boys tó kó bọ̀. Mo wọnú báàgì mo rí gbogbo àwọn coins tó kó bọ̀. I guess you did it for the rapper. Fuck you to all the girls, the lyrics yìí tábà.
One day, fuck you over, fuck you.
Wọ́n lọ ń gbéyàwó níyàwó. Ó kọ́ṣẹ́.